Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, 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 no derogative comments. Thanks all.
Dòkúdò ká dọ́ ẹ̀gbọ́n má búrò, ká dọ́ ọ̀rẹ́, ká dọ́ ọmọọṣẹ́. Àṣẹlé ló ti bá a, àṣẹlé ló ti bá a. Àwọn máa dóya Wùnmí o. Ah, báwọn ọlọ́pàá ṣe dóya Wùnmí ní civilian dóya Wùnmí o.
Gidi gan.
Ah, wọ́n máa dóya Wùnmí o. Ará àdúgbò gan mọ̀ pé wọ́n dóya Wùnmí o, wọ́n dóya Wùnmí o. Mi ò rí irú dídó yìí rí o. Fídó dídò ní o. Wọ́n dó ìyá Wùnmí wájú, wọ́n dó lẹ́yìn, wọ́n dó níwájú, wọ́n dó lẹ́yìn. Ìyá yìí náà dẹ̀ láìkí oko àbájọ. Ẹ wá ń bú Wùnmí, ẹ wá owó ìyá gbọ́n lọ́mọ máa ràn. Ìyá pàtì, kí lẹ wá ṣe ní party? Party sì máa bẹ̀rẹ̀ ní 4:30, ẹ̀yin lẹ ti kọ́dé láti 12:30. Kí ló dé sọ́ fi party ṣe yín ni? Àtúbà yín sọ̀rọ̀, ẹ tún ń fẹ́ yí, ẹ máa lọ, ẹ padà wá, ẹ máa rẹpẹtẹ. Party ò tí ì bẹ̀rẹ̀, èwo ní rẹpẹtẹ? Ọmọ tó rán ní poly tó ń fa poly, Wùnmí tó rán ní poly tó ń fa poly, Wùnmí tó rán ní poly o tó ń fa poly. Ó ṣetán, ó fẹ́ fẹ́ kún lé poly, ó ṣetán, ó fẹ́ fẹ́ kún lé poly. Ṣẹlẹ̀yà mọ́mì, ẹ tún ti débí. Ṣẹlẹ̀yà mọ́mì, ẹ tún ti débí. Ẹ wọ̀ ọkàn yẹn kẹ lọ bá ṣẹlẹ̀yà daddy. Ṣẹlẹ̀yà mọ́mì, ṣẹlẹ̀yà mọ́mì, ìyá Wùnmí, ṣẹlẹ̀yà, ṣẹlẹ̀yà mọ́mì wá. Wọ́n dóya Wùnmí. Ọlọ́run ló ní kó nílé má dònú ẹ̀.
Èmi wá bí
Onílé.
Àwọn ọ̀rẹ́ daddy wá ń wò ẹ̀, wọ́n náà wá ń wò mí.
Tónílé. Kí ni tó nílé?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ báyẹn dó, ẹ máa gbọ́ báyẹn lọ dó ìyá Wùnmí ní orí step. Wọ́n lọ dó lórí deck. Ah, wọ́n dẹ̀ ń dó ìyá Wùnmí, wọ́n ń dó ìyá Wùnmí. Ìyá Wùnmí ò lè béèrè ọmọ tó ti torí ẹ̀ ń dókó ẹ̀ yìí pé wá, ọmọ mi ń kọ́. Ẹ máa gbọ́.
Ọkọ mi, ó kàn mo kàn rí tó dìde tó fọwọ́ kọ́ mi lọ́rùn. Ọkọ mi, báwo ni? Kinní kan kinní kan, ó ṣáà kí mi.
My major concern is Ìyá Wùnmí was
Kò yé mi sí.
impregnated by her own elder brother.
Júmi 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 làwọn ọ̀rẹ́ daddy máa ń pè.
So Wunmi is wet wedding to be father, daughter and niece and the same time child.
Àjúmi Júmi Júmi baby Júmi baby. Ìyàwó ilé ẹnìkan táwọn ọ̀rẹ́ bàbá mi ń pè ní àjúmi baby, Júmi Júmi ló ń pè ẹ́. Júmi ni bàbá mi náà máa ń pè ẹ́.
God forbid. Mo like comment yìí ná. Wọ́n ní my major concern is how Wunmi was impregnated by her own elder, Ìyá Wunmi, sorry. Wọ́n ní my major concern is how Ìyá Wunmi was impregnated by her own elder brother. Eh? So Wunmi is wet is wọjà kí ni kí lẹ kọ yẹn, to the father, daughter, niece and the same time shy. Wùnmí náà bá bẹ̀rẹ̀ ah, caller mi kan sọ mí bàlá náà, ó ní Kàrímọ́ ní ìdí DNA test. Caller mi yẹn ò dáa rárá, caller yẹn ò dáa rárá. Ẹ máa gbọ́ bọ́ yín dóyà Wùnmí.
Ẹ power tap, ẹ̀yin èèyàn. Kíní yìí ò tí ì rìn o. Bọ̀dá láti wọn kì í follow protocol. Bọ̀dá láti máa ń break protocol.
Three seater.
Ó yẹ power tap ká tó bẹ̀rẹ̀.
If not, ó yẹ kó máa wọ 50. Agreement wa nìyẹn. Ó yẹ kó máa wọ 50 ká tó sọ̀rọ̀, but bọ̀dá mi máa ń break protocol tí wọ́n ni.
Má bínú, ẹ má bínú.
Àwa wí tán, ọwọ́ ní mi náà dó ń bẹ̀. Dòdó màá yá nani.
Ẹnu mo ní Ọlọ́run yọ ẹ ní, Ọlọ́run yọ ẹ tó dónú ẹ. Àlọ́ máa yọ ẹ. Ọ̀rọ̀ a máa lè sọ kò bá dàbí kí ló kọ ọmọ sinẹ Senegal.
Onílò ń ṣèṣe kú ṣe.
Bọ̀dá mi, ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Èmi tí mo ti kọ́ nǹkan lọ́dọ̀ Kàrímọ́ lánàá, iṣẹ́ ẹlẹ́dìyẹ ni mo fẹ́ ṣe ń sin ẹlẹ́dìyẹ, iṣẹ́ ẹlẹ́dìyẹ kan báyìí. Ah, ẹ gbọ́ yẹn?
Ní ìgbọ́ yẹn.
Ẹ gbọ́? Ah.
Ọmọ ra gbẹ́sẹ̀ máa ká olómi àwọn kú fàyà káyámátá yẹn lé nǹkan tó gbé sẹ́yìn ò bá di o.
Odindi ẹdìyẹ kan ṣoṣo náà fi parí iṣẹ́ sí Mohbad lára. Àwọn dẹ̀ mọ ọ̀dọ̀ babaláwo tó ṣe é, ipe Wùnmí ló ṣe. Wọ́n dárúkọ babaláwo yẹn, mo ti gbàgbé.
Farabalẹ̀, ta ló sọ bẹ́ẹ̀?
Ah, àǹtí Kàrímọ́ ló sọ bẹ́ẹ̀ lánàá o.
Odindi ẹdìyẹ.
Wọ́n ní odindi ẹdìyẹ kan Ni Wùnmí fi parí iṣẹ́ sí Mohbad lára, torí ẹ̀ ló ṣe ń gbọ̀n tẹ̀lé Wùnmí. Tí ó bá dóbo Wùnmí ní one hour, brain ẹ̀ ò lè settle.
Odindi adìyẹ.
Odindi adìyẹ. Èmi wá wò pé tí adìyẹ bá lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn, bóyá kémi ṣe tó lóbùkọ, odindi òbúkọ kan.
Ìwọ lè ṣètò ní pẹ́pẹ́yẹ.
Ẹ̀gbọ́n mi, nǹkan ń bẹ.
Láti sinẹ́ wọ́n ní kayamata ló ń jẹ́ kayamata níṣẹ́ yẹn, iṣẹ́ kayamata ló ṣe.
Ìyàwó Darosha ló bá ṣe, ìyàwó Darosha ló bá ṣiṣẹ́ yẹn, ìyàwó Darosha.
Ọ̀rọ̀ tiẹ̀ ti pọ̀ jù tí grandmother síta lánàá, mélòó la fẹ́ sọ ọ́nà ẹ̀ báyìí? Mi ò mọ̀ pé ẹ tún fàájà báyìí lẹ́yìn tèmi kò mo oorun gbé mi lọ ni bóyá mo sùn.
Ó padà hack fóònù ẹ̀ lánàá, ó padà wọnú fóònù ẹ̀ tó mú voice note jáde nu fóònù ẹ̀ lánàá tó sọ síta. Kò má ṣe kékeré lánàá.
Wàláhì, wọ́n ti hack fóònù ẹ̀.
Ọlọ́run ọpẹ́lọpẹ́ mọ́ mi láìtọ̀, ọpẹ́lọpẹ́ mọ́ mi láìtọ̀ lóru yẹn.
Ẹ power tap o, ẹ power tap. Tó bá ti wọ 50, tó bá ti wọ 50 la máa ní bọ̀dá láti máa tó bẹ̀rẹ̀ sí ní play kíní yẹn.
Irọ́ ni.
Tó bá ti wọ 50, so ẹ power tap.
Irọ́ ni.
Ah, bọ̀dá mi, nǹkan ń bẹ o. Èmi tí mo sọ fún yín pé title film inconclusive ni, ẹ rò pé mò ń parọ́. Ṣáà wá conclude báyìí.
Ẹ tiẹ̀ wo bọ́yẹ ń dòyà hùn mí ná.
Ojoojúmọ́ abẹ́ láì ṣe dóónì. Ah, what a shame.
Wọ́n dòyà hùn mí o. Wọ́n dòyà hùn mí gan-an.
Bó jẹ́ nu pálọ̀, wọ́n ń dóònà náà ni. Bó ṣe nínú kitchen, wọ́n ń dóòlà náà ni. Bó tún jẹ́ nínú toilet.
Àwọn aládùúgbò wọ́n sọ ìyá Wùnmí di màkàrónì, wọ́n ń wọ̀ jẹ ní wàìwàì. Wọ́n sọ ìyá Wùnmí di màkàrónì. Ẹ bá wa share lórí Facebook, ẹ bá mi share. Happy weekend to you. Happy weekend.
Please, as you are power tapping, please also share this show to people. 10 people should share to 10 people. And please follow the host as you are coming in if you are yet to follow the host. Follow the host for new updates on this case and some other cases. Please follow the host. Let me introduce to you Dr. Latisne, doctor of depression. If you are depressed, come to this page. Gbogbo depression yẹn á disappear lẹ́ẹ̀kan náà ni. You get doctor of depression.
Ṣẹ́gun, paná di ráìsì yẹn jọ.
You can you can Ṣẹ́gun bíi ti báwo, ẹ bá wa mute.
Bọ́ ẹ̀yà Ṣẹ́gun.
You can never never be depressed when you are always on this page. Ṣé ti gbọ́? Tẹ bá ti ń wà ní page yìí, ẹ gbàgbé depression. Depression pa yín kẹ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò sí nǹkan tó jọ. Come to this page and you will enjoy yourself always. So 10 people share to 10 people, follow the host and power tap. Thank you.
Mi ì tiẹ̀ mọ ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Ah! Ìyá Wùnmí ti balẹ̀
Àbí ká ti fẹ́ bẹ̀rẹ̀, ṣé lórí kayamata ni ká ti bẹ̀rẹ̀ ni àbí lórí bọ̀dá láti lókè? Bẹ́ẹ̀ ni.
Bọ́yẹ̀ pé láti báyìí àmú ni mo dáràn láyé mi.
Làgàtà ní ẹ láti kẹ ó nírọ́ o, kì í ṣe bọ̀dá láti ẹ̀gbọ́n mi o.
Èyí bẹ̀lẹ̀ rú ti bà mí pé àbí bọ̀dá mi náà ṣe ń bẹ̀ ni.
No, ìwọ náà ṣe ń bẹ̀ ni. Ìwọ Ọlọ́run àjò ṣe ń bẹ̀. Ọlọ́run àjò ṣe ń bẹ̀. Ọlọ́run àjò ṣe ń bẹ̀ bóyá pè ní.
Mo ní tèmi ṣe bá búrò yín náà ló dárúkọ yín, ó ní bọ̀dá láti kó tó wá là.
Bọ̀dá Láti ó dárúkọ yín o. Bọ̀dá Láti.
Ṣẹ́bi ṣe kọ́kọ́ pé bọ̀dá Láti mo kọ́kọ́ ṣe Mo
Kí Wùnmí abájọ tí ìyá Wùnmí tètè darúgbó.
Ó dárúkọ yín o.
ti jẹ́ nígbà mo kọ́kọ́ gbọ́ bọ̀dá Láti, mo ní à òun mi mo fẹ́ sọ pé Kàrímọ́ èdì leléyìí o, èdì lélẹ́, èdì rẹ o.
Ó dárúkọ yín. Ẹ̀yin ni o. Ẹ̀yin ni o. Ó fẹ́ ṣàdìyẹ
Láti snell rí pé ìyá Wùnmí tètè darúgbó ni, ìyá Wùnmí ò máa 60.
Onílé, ẹ ṣe ṣàlàyé fún bọ̀dá Láti adìyẹ àná, aládìyẹ òru mọ́jú. Báwo náà ṣe fún bọ̀dá Láti?
Ẹjọ́ ẹjọ́.
Bọ̀dá Láti, bọ̀dá Láti o.
Mò ń gbọ́.
Ṣé ẹ ti jáde ni?
Èmi ò jáde ẹ.
Ẹ jáde ẹ. Ọ̀rọ̀ pọ̀ lánàá o. Ìyá ọ̀rọ̀, ṣé ìyá ọ̀rọ̀ ti kúrò ńbẹ̀ ni? Ìyá ọ̀rọ̀, ẹ má kúrò o. Títí títí.
Ah, Ọlọ́run bá mi bá network wí o. Ọlọ́run bá mi, torí mi ìsúnmọ́jú o.
Ẹ sùnmọ́jú.
Network, Ọlọ́run bá mi bá ẹ wí. Ọlọ́run bá mi bá ẹ wí, ò gbọ́dọ̀ já mi bọ́ o.
Ọlọ́run bá yín bá wí o.
But kéèyàn tó jókòó tí odindi ẹdìyẹ kan kó tó jẹ tán láì ṣe kọ̀lọ̀kọ̀lọ̀, odindi
Adìyẹ kan, ó parí adìyẹ ọkàn tán.
Ṣé tí Mohbad ló jó dídí adìẹ ni?
ẹdìyẹ kan. Rárá.
Wùmí ló jẹ́, Wùmí ló jẹ́ odidi.
Ìyàwó ẹ̀ ló jẹ́, wọ́n náà parí iṣẹ́ yẹn sínú ẹdìyẹ, so ó máa jẹ́ so ẹni tó bá ti bá a sùn ẹni yẹn tí ò bá ti
Tó sí lára, adìyẹ lára. Ní gbígbóná.
Ẹ̀gbọ́n mi, àtinúdénú ní iṣẹ́ yẹn bí mi ṣe ń jẹ́ ara wọn bá ló ti máa dáhùn àtinúdénú ni.
ó máa wá kiri.
Bó ṣe ń gbóná Ìfẹ́ gbígbóná.
Olórí burúkú ọmọ.
Wọ́n sè é fún ní gbígbóná, ó dẹ̀ jẹ́, ó jẹ́ tán.
Ṣé nǹkan wà lọ́wọ́ Kàrímọ́ àbí nǹkan ò sí lọ́wọ́ Kàrímọ́ báyìí?
Odidi adìyẹ kan tán.
In fact, mo ẹ̀ṣẹ̀ gba ọ̀rọ̀ tó sọ gbọ́ ni pé òun ò lè da gbogbo ọ̀rọ̀ wọlé lẹ́ẹ̀kan náà.
Ìgbà tó jẹ gbogbo ẹdìyẹ yẹn tán, ó wá lọ kó gbogbo egungun ẹ̀, ó lọ rì mọ́lẹ̀, ó lọ bẹ́rí egungun ẹ̀.
Ọ̀rọ̀ sì kú bọ́dà Láti. Ọ̀rọ̀ tí kù sí Kàrífẹ́ mọ́ fẹ́ sọ kò tí ì sọ tán o, ó sì kú o. Ó lọ sílé wọn, ilé tó ń gbé, àwọn ìyá tó wà ń bẹ, everybody wọ́n sọ.
Kò gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Ah, wọ́n sọ̀rọ̀ bí Kàrímọ́ ṣe ń fi owó ránṣẹ́, ₦20,000 tó ń fún olúlé.
Ẹ bá mute ẹ jọ̀ọ́.
Tí
Oh yeah, everybody, let's keep power tapping. Let's raise the like to 50 before we start.
tí ìyá ìyá Ọládùkẹ́ tó fún ní ₦5,000.
Let's power tap.
Mo ti béèrè bàbá landlord, bàbá ò sí nílé. Ó dùn mí pé bàbá landlord ò sí nílé.
Bàbá jáde, wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì.
Bàbá ò bá tún bá mi tàn mọ́lẹ̀ sí i.
Èyí táwa náà tàn yí ọ̀rọ̀ ni. Tí bàbá bá sọ tiẹ̀, tí táwa náà sọ, kọ́dà àbúrò rẹ tó kéré tiẹ̀ tí èsì ẹ̀ gbélé. Òun náà mọ̀ pé yẹ̀sì ọmọ ni ó sì sọmọ dọ̀dọ̀ alẹ́. Ó rí bẹ́ẹ̀ ni tó ti gbọ́, má bínú, ó rí bẹ́ẹ̀ ni.
Mo ti gbọ́, ìyá mi, mo ti gbọ́.
Mo ti gbọ́.
Mo ti gbọ́.
Mo fi títóbi Ọlọ́run wọ́n má bínú.
Mo ti gbọ́.
Ẹ bá mi share náà.
Báyìí, fọwọ́ wọ́lẹ̀ báyìí, kò fi wáyà rẹ báyìí, wọ́n má bínú. O ò lè rínú bí o rínú bí lọ títí ìyá ẹ̀ ni. Àríyá parọ̀, àwọn ọmọ parọ̀, àríra wa parọ̀.
Ẹ màmá, ṣó wá yẹ kí ìyá máa ba yí ọmọ kan jẹ́ kó máa fi tún ọmọ kan ṣe?
Ẹ wọ́n má wo.
Látàrí pé màmá ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni mo sanwó Súnkànmí nígbà ẹni mo fi Súnkànmí sẹ́nu ẹ̀kọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ ni, èmi bá lẹ́nu bí iṣẹ́ tó lọ.
Kò dẹ̀ dúró parí iṣẹ́ yẹn náà, àbí bẹ́ẹ̀ kọ́? Kò kọ́ṣẹ́ yẹn parí débi tí ó ṣe freedom. Kí n wá máa bá ìyá yẹn jà pé ẹ
Ìtàn pọ̀ rẹpẹtẹ tàmí àbá ara wa sọ. Kàrímọ́ gbọ́. Ìtàn pọ̀ rẹpẹtẹ tàmí àbá ara wa sọ. Kàrímọ́ Adébọ̀, Kàrímọ́ kí ló kọ? Kàrímọ́ Ògúnbáyọ̀ ò ní mọ̀ọ́sì. Ìtàn pọ̀ rẹpẹtẹ tàmí àbá ara mí àbá ara mí àbá ara mí àbá ara wa sọ. Kàrímọ́ o, ìtàn pọ̀ rẹpẹtẹ tàmí àbá ara wa sọ. Kàrímọ́ Ògúnbáyọ̀ ò ní mọ̀ọ́sì. Ìtàn pọ̀ rẹ.
Jẹ́ káwọn ọmọ yìí gbórí dúró kán lè ṣoríire, kí ìyá yẹn wá mú mi lọ́tà.
Ládùúrú bí Kàrímọ́ ṣe dùn káwọn ọmọ ìjẹ́ èèyàn, ìyá Wùnmí ló fọwọ́ ara ẹ̀ bá ṣe ọwọ́ ara ẹ̀ jẹ́ fúnra rẹ̀. Ó ba ayé àwọn ọmọ ẹ̀ jẹ́ fúnra ara ẹ̀. Àwọn ọmọ wa ń dojú tí wọ́n ń bojú ẹ̀jẹ̀ báyìí sìn. Àwọn ọmọ wa ń bojú ẹ̀jẹ̀. Ẹ ti rí i, mi ò tọrọ ọrọ̀ ayé ìyá Wùnmí. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó rí bí ìgbẹ̀yìn ayé ìyá Wùnmí. Tó jẹ́ pé lásìkò tí n bá máa jẹun ọmọ ni àwọn ọmọ wa ń dojú tí wọ́n ń bojú ẹ̀jẹ̀ báyìí sìn. Àwọn ọmọ wa ń bojú ẹ̀jẹ̀. Ẹ ti rí i, mi ò tọrọ ọrọ̀ ayé ìyá Wùnmí. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó rí bí ìgbẹ̀yìn ayé ìyá Wùnmí. Tó jẹ́ pé lásìkò tí n bá máa jẹun ọmọ ni ọmọ oúnjẹ ọmọ máa korò. Tẹ bá rí nǹkan tó ń ṣe ìyá Wùnmí lọ́wọ́ yìí, oúnjẹ ọmọ korò lẹ́nu ìyá Wùnmí ni o. Oúnjẹ ọmọ korò lẹ́nu ìyá Wùnmí, ilé tó ń pè ní ìkorò oúnjẹ ọmọ òun ni ìyá Wùnmí ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ wọ àsìkò tó yẹ kó máa jẹun ọmọ, oúnjẹ ọmọ wa korò mọ́ lẹ́nu.
Kẹ wá máa bà mí jẹ́ fún gbogbo èèyàn, gbogbo àgbáyé ló bà mí jẹ́ fún.
Kódà sórí ní tí mo fẹ́ sọ yìí lẹ́ẹ̀rin àjọ bí ìwà àtìyá ẹ̀ nígbà tí a ṣe ọdún ọdún kan.
Ṣé landlord ló ń sọ̀rọ̀ yìí? Yọ̀rọ̀ bọ̀.
Tenant ni, landlord sì máa sọ̀rọ̀. Landlord wà ń bẹ̀, pásítọ̀ wà ń bẹ̀, tenant ló ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí.
Ah, Kàrímọ́ ti di blogger o.
Àwọn àbúrò mọ́mí ẹ̀ ni wọ́n ń sọ pé ẹ bá mi mú, ẹ bá mi mú ìyá tí ìyá Jordan sẹ́ndì tiwa, ẹ bá mú, ẹ bá mú. Ẹni à tó ti sẹ́ndì kankan o, ọba ti sẹ́ndì ẹ̀, òun máa fún ọ o, kí wọ́n pè ẹ́ o, kí wọ́n sì gbogbo àwọn ọmọ àbúrò wọn ni wọ́n mọ̀ pọ̀ mọ́ ni ọ, wọ́n sì mọ rírì tó ń ṣe.
Àdá fún ìyá mi. Bẹ́ẹ̀ ni mà.
Tí mo sọ.
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀pọ̀ àwọn àbúrò bẹ́ẹ̀ wọ́n wá síbi ìnáwó yẹn tí kálukú.
Èmi màmá, èmi ni mo fowó ṣọwọ́.
Wọ́n mọ̀ sí ọmọ.
Èmi ni mo fowó ṣọwọ́ pé kán wá bá ẹ̀gbọ́n wọn ṣọdún. Èmi ni mo fowó ṣọwọ́ pé ẹ wá bá ẹ̀gbọ́n yín ṣọdún.
Kàrímọ́ máa sùn báyìí.
Bẹ́ẹ̀ ni, àtìgbà tó bímọ.
Tí mo Kẹ ṣe kó mọ́ rẹpẹtẹ, tí mo bímọ nílùú òyìnbó, tí mo fowó ṣọwọ́ pé kẹ ṣe kó mọ́ rẹpẹtẹ.
máa fọ́ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni, àṣe kò sóúnjẹ tá a ṣe bẹ́ẹ̀ ni. Àmọ́ gbogbo kọ́dà táwọn àbúrò wọn gbọ́dọ̀ àwọn á sọ yìí pé Kì í sọ̀rọ̀ làǹtí àwọn sọ.
Àwọn àbúrò wọn yẹn tó tẹ́ wá dárúkọ yẹn, ó pẹ̀lú ẹni tó ń bà mí lórúkọ jẹ́, Ìyá Túndé.
Ọ̀ wọ́n bínú, gbàgbé pàṣẹ yẹn tó sọ tẹlómi tó kò gidi. Ó ti gbọ́.
Ṣé pé òpùrọ̀ ayé àtọ̀run nìyá Túndé?
Kò sọ̀rọ̀ ní ìsìn, kò sọ̀rọ̀ ní ìyẹn, kò sọ̀rọ̀ ní ìyẹn.
Ah, wọ́n lọ́mọ kọ́mọ ni mí.
Ọ̀rọ̀ kan sọ̀rọ̀ sọ ni. Ìbá ní túṣu dé sàlẹ̀ kòkò, àmọ́ ọ̀rọ̀ sọ̀rọ̀.
Màmá, ẹ tún désàlẹ̀ kòkò fún mi, màmá. Màmá, ẹ tún désàlẹ̀ kòkò, kò sí wàhálà, ẹ tún désàlẹ̀ kòkò.
Wọ́n gbàgbé ẹ̀mí náà wá gbàgbé, àwọn náà wá gbàgbé. Ọmọ ìdí à báyìí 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 báyìí, wọ́n gbàgbé pa gbogbo tó ní ọ̀sẹ̀ ẹ̀sẹ̀ láàrin tọ̀dọ̀ sí yẹn lẹ́nu pọ̀.
Ìyẹn lórí ọ̀rọ̀ ìyá Túndé, kò sọ̀rọ̀. Màmá, èmi mọ̀ pé kò fẹ́ ẹ̀gbọ́n ẹ̀ dénú. Èmi mọ̀ pé ó máa ń ba ẹ̀gbọ́n ẹ̀ jẹ́.
Fẹ́ni.
Mo mọ bó ṣe máa ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ lẹ́yìn. Ṣàdédé dẹ̀ ni mo rí tóun náà ń sọ fáwọn èèyàn, tó ń sọ fún gbogbo àgbáyé pọ́mọ burúkú ni mí. Ó ní mo máa ń gbé ìyá mi síta, mo máa ń nà ìyá mi ni. Tí máa fi wá, tí máa fi padà, màmá, àwọn ọmọ mi ló máa ń jẹ́ kẹ́ mọ̀ pé mo wà láàráùn dàbí bẹ́ẹ̀ kọ́. Táwọn ọmọ mi bá bọ́ ta ṣeré, ṣe máa ń gbóhùn mi títí tí máa fi padà.
Àwọn tó ti jáde síta máa di kinní fún ẹ. Tó wọ́n gbàgbé ń pa yẹn. Àjùmọ̀bí ọ̀kan tàánú. Ẹni Ọlọ́run bá rán sí ni ní ṣe ni lóore. Gbogbo àti mò wí.
Bẹ́ẹ̀ ni mà.
Ìwọ máa wo ibi kankan, máa wo ibi tó ń lọ, máa wo ibi tó ti ń bọ̀ mọ́ o.
Ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe.
Ibi tó ń lọ báyìí.
Mo bank.
Ó ní kó máa wò, ó lè ní kó máa lọ. Ọlọ́run dẹ̀ gbé ẹ débi o.
Àmín, àmín.
Gbogbo tí mo sọ.
Mo ti
Mo bank, are you there?
Rárá, wájú tó ń lọ yẹn ni kó máa lọ.
Àmín.
Kò sí ọgbọ́n rẹ̀. Sọ́ni gbogbo tó ṣẹlẹ̀ yìí, àwa lè má padà gbọ́ nǹkan kan mọ́.
Mo bank.
Wá padà wá. Gbogbo.
Ó ti kọjá tó máa padà wá. Màmá, ọ̀rọ̀ yẹn pọ̀.
Mo bank.
Padà padà gbà pé bó ṣe ṣẹlẹ̀. Kò sí tí ó lè lè láyé kò ní bẹ́ẹ̀. Gbogbo ẹ̀, ìwọ ló lórí, ìwọ lórí, o sì ní dìdì.
Àmín.
O sì ní dèrò ẹ̀yìn.
Àmín.
Lágbára olórí bọ́lá ń sẹ́yìn, olórí èlò máa jẹ́ títí dọjọ́ ayé ẹ̀.
Àmín. Àmín.
Lágbára títóbi Ọlọ́run.
Àmín.
O ò ní fọ̀pá tí kò yẹ kó tó rí sí ayé jẹun.
Àmín. Àmín.
O sì ní kúrúkúrú kó rìn kòró àti kó wá ní ẹ̀yìn àbúrò mi, Ọlọ́run ní ṣe ní ayé ẹ̀ bẹ́ẹ̀.
Àmín, àmín, àmín.
Ó kéré òkú wálé, ó kẹrù, ó kẹrù.
Àmín. Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Títí dọjọ́ alẹ́ rẹ, ìgbádùn ayọ̀ lọ́lọ́run sọ.
Àmín, àmín.
Ọlọ́run oṣù táìsàn ló gbà.
Àmín.
Ọlọ́run ní fọlọ́jọ́ rántí ẹ̀.
Àmín.
Àti táwọn òde níbo ìdíje ọ̀nà.
Àmín. Àmín. Àmín.
Òtìgbà wọ́n bọ̀ lọ déètì. Mo fi bàbá rẹ̀, mi ò mọ̀, mo mọ̀ ya, mo mọ̀ mo àwọn méjèèjì náà, mo wá tó fi wọ́n bí o. Ẹ̀yà láàárọ̀ mọ́.
Tọ̀ lábítókè ọ̀yà ya ó toró pọ̀, a gbọ́dọ̀ àwọn abá ní ká máa bẹ̀rẹ̀ ṣóò tí ò ń ṣe ṣóò sẹ́.
Bọ̀dá Láti, ẹ káàsán sà, ẹ káàsán gbogbo ilé.
A máa yín jẹ ni olórí ẹbí, a máa yín jẹ ni.
Ẹ káàsán sà, ẹ káàsán gbogbo ilé.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ sà, adẹ̀kú ẹ kú ètò ìní. Ṣé ẹ rí bíbá ilé mi á ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ẹjọ́ ẹ̀ ní bínú ẹjọ́. Ibi tí mo ti fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lélẹ́yìí. Tálákà oníkàrámọ̀, ó mọ́ra ẹ́, ó mọ́ra ẹ́, ó mọ́ra ẹ́, ó mọ́ra ẹ́, ó mọ́ra ẹ́. Kò sẹ́ni tó like inú ẹbí ẹ ló ti nífẹ̀ẹ́, ó dẹ̀ mú yẹn kẹ́ ó dó ẹ wá bí èṣù sílẹ̀ ńlẹ̀. Èṣù náà wá mo ṣàṣọ náà, ìdààmú ipò lórílẹ̀‐èdè, ìdààmú ipò àṣẹ èèwọ̀ tí ò yẹ kó ṣẹlẹ̀. Ó ti torí àwọn ogun Adébánjọ, ó ti torí wọn bẹ̀rẹ̀, ó ti torí àwọn Adébánjọ, ó ti torí wọn bẹ̀rẹ̀. Ilé ayé ti dàrú látòrí wọn wá. Wọ́n múra wọn, wọ́n bára wọn sùn, wọ́n bíbíkúbi. Ọmọ náà tún dàgbà, ọmọ tó tún torí tí wọ́n bára wọn sùn náà tún dàgbà, ìyẹn náà tún sá fún DNA. Irú ayé wo lélẹ́kẹ̀? Ṣé ẹ̀bi yín ni? Kì í ṣẹ̀bi yín.
Orí èṣù ló burú, torí èṣù ò bá burú ni kò yẹ kí Mohbad yà sọ́dọ̀ yín rárá. Kò yẹ kó tiẹ̀ bá yín ṣe rárá rárá rárá, débi tó jẹ́ pé ẹ̀ ń mọ̀ wọ́n rí. Igbó rere lẹ̀ bá ti lọ ṣe gbogbo ilé tẹ́ ń ṣe yìí. Ìwà ẹ ló dẹ̀ wà nínú ìwà èṣù. Èṣù wù yín tẹ́ ẹ bí, torí bá a ṣe gbọ́nà, wọ́n ló ti pa táyé, wọ́n ló ti pa táyé ọkọ tó ń dún ẹ, wọ́n ló ti fìgbà kan pa tó gba property ẹ̀ náà rí. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ọmọ ìyá olè ẹ, Jùmọ̀kẹ́? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ọmọ ìyá olè ẹ tó ń jáde lọ release fáwọn blogger? Aláìní ìtìjú, ara galantia, aláìní ìtìjú, ẹni òfò, ẹni yẹpẹrẹ, ẹni tó fi ń ṣépè fún ènìyàn, ẹni tí wọn gbọ́dọ̀ fàyè ẹ̀ tọrọ láàrin ìlú. Ìwọ náà wá ń jáde síta, wá lọ ń fún information fáwọn bloggers. Ta ló yẹ kó lọ kú dànù bí ó ṣe wọ Jùmọ̀kẹ́? Ta ló yẹ kó lọ ti jẹ́ Jùmọ̀kẹ́? Àwọn ọmọ ẹ tó bí ẹ, ọmọ tó fa bẹ́ẹ̀ bí, ọmọ tó jẹ́ pé inú ẹ lọ́gbà jáde tó mú ọyàn ẹ̀ kan, ọmọ tó ní sáyà méjì, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà, wọ́n wá sọ̀rọ̀ àwọn di ogun ódogun, ó lè dìjà kó dìjà, ológun olójú jíjóná bí ojú bọ̀ọ̀lì.
Wọ́n flag.
Òun wá tún jáde, ó tún lọ fún.
Network God protection
Wọ́n ní àyàn ọjà ẹ ayé yóò ní bàjẹ́. Olójú dúdú mi kọ́ ẹ̀ṣọ́ Jùmọ̀kẹ́, aláàrù tó ń jẹ búrẹ́dì.
God protection. Mute kó unmute now. Mute kó yọ mute.
Aláàrù.
Ó tan red, ó tan red, network ní olórí ẹbí ó tan red.
Aláàrù tó ń jẹ búrẹ́dì, ẹni èrè sá.
God protection, padà wọlé padà, network ò dáa. Network.
Mummy Comfy, ẹ káàárọ̀ mà. Mummy Comfy, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán bí o.
Mr. Kofi, ẹ káàárọ̀ o, ẹ mà sùn mọ́jú kẹ.
Ah.
Torí mo rí lórí ní kíní ẹ̀ Dání ọmọ ológo láàárọ̀ yìí, mo tún fi yín lẹ̀ ń bẹ̀ ni.
Ẹ́ẹ̀.
Ẹ̀yin náà kú àìsùn o, ẹ pẹ̀lẹ́, kú ọ̀rọ̀ ọmọ.
Ó ga. A gbọ́dọ̀ máa fún wọn jẹ, a gbọ́dọ̀ fún Ọlájùmọ̀kẹ́ jẹ pé òun ni source of ikú Mohbad. Ọlájùmọ̀kẹ́ ní justice. Ọlájùmọ̀kẹ́ òun ló ti pa Mohbad. Ẹ gbọ́ tí Wùmí sọ ni. Ó ní Promise ti kú kí ikú tó dé o. Ó dẹ̀ ti kú ikú kíkú tó dé o. Ta ló pa sára? Ọlájùmọ̀kẹ́ ló pa sára. Báwo lọlájùmọ̀kẹ́ ṣe pa sára? Apart from nínà tí Wùmí tó gbé jáde fún wa, nínà tí Sam Larry tí wọ́n na Mohbad, apart from that, emotional beating tí Ọlájùmọ̀kẹ́ ń fún tó ń fún Mohbad nínú ilé kò ń ṣe kékeré, kò lẹ́gbẹ́. Ọlájùmọ̀kẹ́ jẹ gàba lórí Mohbad. Ọlájùmọ̀kẹ́ ò jẹ́ kí Mohbad rí mú mí. Ọlájùmọ̀kẹ́ ò jẹ́ kí Mohbad ṣe fún àwọn bàbá, kò jẹ́ kó ṣe fún àwọn family ẹ̀. Ọlájùmọ̀kẹ́ òun ni king of the house. Ọlájùmọ̀kẹ́ ó sọ ara ẹ̀ di ọkọ nínú ilé àna ẹ̀. Ọlájùmọ̀kẹ́ òun ni ọkọ nínú ilé, Wùmí òun ni ìyàwó, Mohbad òun ni house boy wọn. Ṣó ti yé yín bí Ọlájùmọ̀kẹ́ bó ṣe pa Mohbad sára nìyẹn? Ọlájùmọ̀kẹ́ ló ń take a decision. Mohbad kò ní choice. Tẹ́ bá gbọ́, beggar have no choice. Mohbad ò ní choice. Kò lè tó tí Ọlájùmọ̀kẹ́ bá sọ wípé ojú ọ̀run dúdú ni, wọn ò bí Mohbad dá kó sọ pé irọ́ o, nǹkan tí mò ń wò yìí funfun ni o. Wọn ò bí dá, ó máa bend orí ẹ̀ ni, ó máa bend down ni, tó dẹ̀ máa accept pé lóòótọ́ dúdú ni ojú ọ̀run. Ṣó ti yé yín? Kí ni wọ́n ń pè yẹn? Emotional trauma.
Trauma.
Emotional killing. Ó pa Mohbad. Ó wá rí wípé the final physical pípa ó máa ṣẹlẹ̀ ní next week.
Ọlájùmọ̀kẹ́ gbé báàgì ẹ̀, ó di Amẹ́ríkà. Ọlájùmọ̀kẹ́ tún lọ sí Amẹ́ríkà, kí ló tún ṣe? Ó tún mú ẹrù Mohbad, ó tún kó, ó mú ogún tó yẹ kí toró ti mọ̀ wípé ó ti fi ojú ẹ fi séjì wípé tí ó bá ṣẹlẹ̀ gbàs àwọn, torí pé Mohbad jẹ́ celebrity, àwọn èèyàn ò ní gbà, ó máa di, ó ti mọ̀ pé àwọn èèyàn ò ní gbà, ó máa gòbe. Kí ni Ọlájùmọ̀kẹ́ ṣe beforehand? Ó mú ogún tó yẹ, tó mọ̀ wípé òun lè rí gbà ní ìkáwọ́ lọ́wọ́ Mohbad, ó gba ogún yẹn lọ́wọ́ Mohbad. Ó pàrókò ikú, ó pàrókò ibú sí Mohbad, torí wípé wọ́n ti already lé bàbá Mohbad, wọ́n lé ìyá Mohbad, wọ́n lé súnmẹ́yìn lára Mohbad, torí pé Mohbad jẹ́ ọmọdé, kò tí thinking faculty Mohbad kò tí ì lè ṣiṣẹ́ gbó dé gbogbo level tí ìyá Wùmí gbé Mohbad lọ. Wọ́n lé gbogbo wọn. Ó pàrókò ibú sí Mohbad, ó mú gbogbo ogún Mohbad, ó gbà á lọ́wọ́ ẹ̀. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Torí ó mọ̀ pé tó bá kú, ó máa di gòbe, òun lè má ráyè láti gba ogún tí òun yẹ kó gbà lọ́wọ́ Mohbad, òun lè má gbà. Ó ti gbà á beforehand. Mohbad kò dẹ̀ lè ṣe, ó surrender everything fún ṣẹ́tìrì. Òun ló ṣe jẹ́ wípé nígbà tí bàbá Mohbad, tí Mohbad tó lọ sọ fún bàbá ẹ̀ pé, "Daddy mi, ẹ máa bọ̀ ní Saturday, a fẹ́ sọ̀rọ̀ ilẹ̀, a fẹ́ sọ̀rọ̀ kinní kan," tó ti sọ bàbá ẹ̀ lọ ní Saturday. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ń gbọ́, Mohbad, kí ló sọ pé kinní kan? Kí ni Mohbad sọ? Torí wípé the husband of the house was there, ìyẹn Ọlájùmọ̀kẹ́. Mohbad ní, "Ah, daddy mi, mi ì sàn kankan o. Ah, kí lẹ wá ṣe ń bí? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí lẹ wá? Kí ni? Kí ló ṣẹlẹ̀?" Bàbá Mohbad, wọ́n láwọn lanu, wọ́n láwọn lanu bíi pé kí lẹ gbé ọ̀tá àwọn mì pé, "Ah ah, kí ló ṣe ìwọ ọmọ ẹ̀? Kí ló ń ṣe ẹ̀? Ṣebí nǹkan tó nǹkan báyìí, nǹkan báyìí ló sọ fún mi." Kí ni Mohbad sọ? Mohbad ní, "Daddy mi, mi ò sọ bẹ́ẹ̀ o, mi ò sọ bẹ́ẹ̀, má kó bá mi o, mi ò sọ bẹ́ẹ̀. Ó yá, ó yá, ó yá, ẹ wá gbéra, ẹ máa lọlé." Bàbá Mohbad, wọ́n láwọn dìde with shame, àwọn bọ́ síta with shame, àwọn wá fẹ́ ṣí géètì with shame, ni Mohbad bá sáré tọ̀ àwọn lọ. "Ah, daddy mi, ẹ má bínú ẹ̀kan, ẹ má bínú ẹ̀kan. Lóòótọ́ ni ilẹ̀ mi wà lọ́wọ́ wọn, ilẹ̀ mi wà lọ́wọ́, ẹ bá mi gbé, ilẹ̀ mi wà lọ́wọ́ wọn." Wọ́n wá ní kò yá àwọn mọ́. Ṣó ti yé yín? Torí fún kíni? Jùmọ̀kẹ́ ó sọ ara ẹ̀ di ẹ̀rù jẹ̀jẹ̀ sí ọrùn Mohbad. Kí ni wọ́n ti ń pè yẹn? Kí ni wọ́n ti ń pè yẹn? Ó ti pa Mohbad sí, ó ti pa beforehand. Tó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ọlájùmọ̀kẹ́ ti torí ẹ̀, òun ló ṣe, òun ni mo ṣe wà interested in this Ọlájùmọ̀kẹ́ gangan, because ẹlòmíì lè máa ní ọkàn fì, kí ló dé, gbé kúrò, ẹ̀mẹ̀rin, má fojú síbẹ̀ jàre. Ṣé mo ṣé fẹ̀yìn case wọn yìí, ṣé òun ló fẹ́ fún wa ní justice ni? Mo fẹ́ mọ ìdí gangan tí Ọlájùmọ̀kẹ́ tó fi sọ ara ẹ̀ di ẹ̀rù jẹ̀jẹ̀ sí Mohbad lọ́rùn, tó fi sọ ara ẹ̀ kú ikú sí ayé Mohbad, tó fi pa Mohbad, kíkú ẹ̀ kí Wùmí tó wá fi final ikú pa Mohbad. Ṣó ti yé yín bẹ́yẹn? So ṣe rí gbogbo ọ̀rọ̀ tá à ń gbọ́ ẹ̀, ó ń dùn mọ́ mi. Èèyàn lè mọ̀ wípé, ah, irú family yìí o, tó bá ti ń rí trace of this kind of Ọlájùmọ̀kẹ́ in your family, àbí ní family ibi tí ọmọ ẹ ti gbé ọkọ wá, àbí tó ti mú ìyàwó wá, kéèyàn tètè fi barricade sí àárín marriage yẹn kó má hold. Láì jẹ́ bẹ́ẹ̀, family yẹn ló máa pa ọmọ yẹn. Olórí burúkú Ọlájùmọ̀kẹ́, ó make sure wípé ààrẹ òun pa Mohbad, ó make sure pé Mohbad kú. Ẹ̀rí níjọ́ tí the first time tí Kàrímọ́ máa ṣe fídíò ní Amẹ́ríkà ń gbà yẹn, tí olórí burúkú Ọlájùmọ̀kẹ́ tó òun gangan ti di, ó ti wà mọ́ṣúárì bó ṣe wà, torí ojú ẹ̀ ó jọ ojú ẹni tó ti kú already, ó jọ ojú ẹni tí wọ́n embalm. Kí ló sọ ń jẹ́ yẹn? Ló bá dìde, ló bá ń sọ̀rọ̀ lẹ́yìn Kàrímọ́, "Mo wà ń bí o, Èmi rèé o, èmi nìyá Wùmí o, èmi rèé o, kinní kan o, mò ń bọ̀ nílé o, mò ń bọ̀ nílé o. Ṣó ti yé yín? Pé a rí nígbà yẹn ká da igi bo ìyá Wùmí, ká dẹ̀ pa á síbẹ̀. Ká la mọ̀ nígbà yẹn ni ká ti da igi bo ìyá Wùmí yẹn, ká pa, because kò sí nǹkan tó kò tẹ̀ sí nǹkan tó tún mú láyé mọ́. Pípa ló yẹ kán pa tọ́wọ́ bàtà láṣejù, pípa ni ẹ pa bó ṣe yẹ kán ṣe ṣe fún un. Ṣùgbọ́n ó bà ní kò bàjẹ́, torí ikú lèrè ẹ̀ṣẹ̀, ikú òun lèrè ẹ̀ṣẹ̀. Jùmọ̀kẹ́ ó máa filẹ̀ ṣaṣọ bora ni, torí ìkorò ló ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ikú yájẹ̀ sí lọ, ó máa máa bẹ̀bẹ̀ pé ẹjọ́ ẹ fi kú bò mí láṣìírí ni. Á máa bẹ̀bẹ̀ wípé ẹjọ́ ẹjọ́ ẹ̀sìn pọ̀ ju, ìkorò yìí pọ̀ ju, òun ti jẹ kóró ju, wípé òun ti jẹ kóró, òun ò mọ̀ ní, òun ò mọ̀ ní. Ṣó ti yé yín? Ikú yájẹ̀ sí, torí ó yìí máa filẹ̀ ṣaṣọ bora very soon. Ara máa ní, ara máa ní Ọlájùmọ̀kẹ́, ara máa ní ẹ bó ṣe fi ara ní Mohbad tí Mohbad tó fi kú, kí ikú tó dé, ara máa ní ẹ. Gàrá ni wọn kì í ná búrẹ́dì. Tó ẹ máa bẹ́tò lọ.
All right, thank you, ẹ ṣé. Mọ̀mílátàn ṣe fẹ́ sọ̀rọ̀.
Jọ fún mi ní one minute, má bínú.
Mm,
Olórí ẹbí.
Gbà mí.
Ẹ káàárọ̀ bọ̀dá Láti. Ẹ káàsán everybody o. Ẹ kú ètò sà. Sà, nǹkan tèmi kàn ní láti sọ ni wípé bẹ́yìn náà ṣe sọ lánàá, èèyàn kan náà nínú lára àwọn tó pè náà ní lọ sọ kìnìún yẹn. So mo fẹ́ rán yín létí, bọ̀dá Láti. Ẹ jọ̀ọ́ sà, if there is a way fún ààbò fún Mummy J, ẹ mọ̀ pé àwọn àṣírí yìí ní agbára pẹ̀lú nǹkan tó dẹ̀ ń bá woman yìí fà, ẹ dẹ̀ lẹ́ máa pè wọ́n. So ẹ má gbàgbé sà, if there is a way tẹ́ ṣe lè help wọn mọ̀ lórí ààbò yẹn, ẹ jọ̀ọ́, wà very very important sà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ ká tẹ́ ní tìkà, Ọlọ́run á bá wa ṣẹ́ gbogbo ogun ẹ̀jẹ̀ o. Ẹ jọ̀ọ́ sà, nǹkan tí mo kàn ní láti sọ nìyẹn.
Ẹ ṣé gan.
All right sà.
Afẹ́ni. God protection, ó yá sọ̀rọ̀ ẹ̀ tí ẹ wo network ẹ bóyá ó ti dà.
Ṣó ti ẹ káàsán, ṣé ti ń gbọ́ mi? Ah, ó tún gbé rẹ̀ díẹ̀ wá. Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí? Ṣé mò ń sọ̀rọ̀ báyìí?
À ń gbọ́, à ń gbọ́.
Okay. Mo ní nǹkan tẹ̀mí fẹ́ sọ ni pé Jùmọ̀kẹ́, a ti rí i pé nǹkan tí Mohbad ń sọ tó fi sọ pé tóun bá kú, Wùmí àti àwọn ẹbí ẹ̀ pátá ni wọ́n pa òun. Ìdí ẹ̀ ó ti ń jáde gangan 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 báyìí. Wọ́n kàn fi ti ọmọ yẹn, wọ́n kàn fi ń cover up tẹ́lẹ̀ ni. Wùmí àti ìyá àti Ìyàtúndé, àwọn náà jọ plan ikú Mohbad. Ṣé bóun náà sọ yẹn tán nínú adìyẹ, odidi adìyẹ náà parí iṣẹ́ fún sí Mohbad. Ẹ dẹ̀ mú ọmọ ẹnì kejì yín, ẹni tọ́lọ̀ ń dábìí tara yín, ẹ dẹ̀ mú, ẹ dẹ̀ pa. Ẹ̀yin wá ń ṣe cover up fúnra yín, ẹ̀yin ò fẹ́ kú. Ẹ máa sùn tẹ́ ẹ̀ ní jí mọ́ ni. Jùmọ̀kẹ́ wù wọ́n, Cynthia ọmọ Adébánjọ, ọmọ bíbí inú Jùmọ̀kẹ́, ọmọ bíbí inú ẹ̀gbọ́n àtàbúrò. Ẹ máa sùn tẹ́ ẹ̀ ní jí mọ́ ni lágbára Ọlọ́run. Ẹ ní kúure. Ẹ wá mọ́mọ́ ọlọ́mọ ẹ pa, ẹ̀yin wá bẹ̀rẹ̀ sí ní sá, ẹ̀ ń sá ìlà ìlò, ẹ fẹ́ kú, ẹ̀ ń sá kìtìkàtà, ẹ fẹ́ rọ̀run. Ẹ wá mú Mohbad kẹ́ ẹ wá kánjú mu lọ. Ikú gbígbóná ló máa pa yín. Ìgbà tẹ́ bá kú, àkúkú tó kú yín náà, ọ̀nà ọ̀run Jùmọ̀kẹ́ ó máa ṣìṣe ni. Olórí burúkú ìyá, ìyá tí ò ṣe é fẹ̀yìntì, ìyá tó jẹ́ pé kò rọ́mọ tọ́, ìyá tó bí ọmọ mẹ́ta tí ò sí kankan tó tọ́jú nínú gbogbo wọn. Ìyá èṣù, ìyá èṣù olójú dúdú. Èmi ò tiẹ̀ rírú ojú èṣù Jùmọ̀kẹ́ rí láyé mi. Mo wo ojú Jùmọ̀kẹ́, mo dẹ̀ ń wo èṣù nínú ẹ̀. Mo dẹ̀ wo life Jùmọ̀kẹ́, mo dẹ̀ rí pé inú ẹ̀ gangan làṣetánì ń gbé. Inú ẹ̀ wá ń dùn, olórí burúkú ẹ̀dá. O tún wá kó èṣù lé ẹsẹ̀, o kó èṣù léṣe, o tún wá kó lọ sí ọ̀dọ̀ àwọn blogger, o tún wá ń ta ọmọ ẹ síta.
O tún sọ pé ọmọ ẹ lájẹ́, ọmọ ẹ ṣe gbà kan. Tí ò bá sípò ti ya olórí burúkú ẹ̀dá, ṣé o lè dúró ti àwọn ọmọ yẹn kọ́mọ yẹn gbàjẹ́ mọ́ ẹ lọ́wọ́? Ṣé o lè jẹ́ ìyá gidi? O lè jẹ́ abiyamọ gidi tó kì í ṣe abiyamọ pẹ́pẹ́yẹ kọ́mọ ẹ gba àjẹ́ mọ́ ẹ lọ́wọ́? Ṣé o lè jẹ́ olóríire ìyá tó fi ń ṣàdúrà fún ìyá, tó fi ń jà àlùbáríkà fún ìyá? O lè jẹ́ ológo obìnrin kọ́mọ ẹ gbàjẹ́ níṣojú ẹ̀mí ẹ? Ayé ẹ ti bàjẹ́. Jùmọ̀kẹ́ Onígùṣì, tiẹ̀ ti yẹ̀. Má tún jáde mọ́ o, torí tó o bá jáde, o jáde lékú lọ́wọ́. Tó o bá tún jáde, tó sọ pé lọ gbé Kàrímọ́ wèrè Kàrímọ́ kankan sí blogger, o jáde lé àrùn lọ́wọ́, torí olórí burúkú máa ń bì ní olórí burúkú. Èmi ò mọ irú ẹ̀jẹ̀ tó ń fún ẹ lọ́mọ, mi ò mọ̀, kò yé mi. Àti wá àti ìyá Mohbad ìbẹ́ẹ̀ náà ni Mohbad náà ti kọrin, àmàlà píopío. Àwọn ladies wọ́n máa lá píopío, àwọn màmí wọ́n máa lá píopío. Tó bá gbọ́ pé wọ́n máa wá látẹ̀kọ́ lọ súnmọ́ ya sọ́mọ yẹn wá parọ́ ni. Ṣé Abọ́sẹ̀dé kò wá lá píopío? Wèrè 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 ògúnfẹ̀ yìí ni, ṣé kò la ni? Ó lànà ó. Wọ́n dẹ̀ gbọ́ pẹ́ fún ọpẹ́ mọ́tò tó máa ná láti Àbújá lọ sí Umuahia, wọ́n dẹ̀ gbé fún olórí burúkú. Gbà tá a káàsì ẹ̀ pé wọ́n ń kí okó sínú òbò wèrè wèrè, yá lọ mú fídíò yẹn dáhùn. Àwa ayé ti gbé o, àwa ayé ti bá ẹ gbé, kò sí kankan tó ń bring down mọ́. Àwa ayé ti gbé. Ẹ̀yin abiyamọ burúkú, kọ́mọ ẹ kọ adúrú orin, kò sórúkọ ẹ nínú ẹ̀. Ìwọ náà ìdàkejì náà, ìwọ náà, àwọn ọmọ tiẹ̀ náà, wọn ò ṣàṣeyọrí bíi kán pààyàn, kán mú gbó, kán ṣe eléyìí tó dá tó nìkan ló yàn tó yanjú nínú gbogbo wọn. Eléyìí tó yẹ sísà ká ní ẹbí yín ẹ, àwọn wọ̀nyẹn wọn ò rí bá ti ṣe, wọn rọ̀nà gbégbà ṣe náà da gbogbo ìlú rú. Wọ́n mú gbogbo ìlú, wọ́n da gbogbo ẹ̀rú. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní sákiri, ẹ fẹ́ kú, ọkọ̀ ló máa pa yín, ọkọ̀ ẹ máa ṣánkú ni. Kò tiẹ̀ sí nǹkan tẹ́ ẹ lè sọ. Ìyá Wùmí, ó máa ṣánkú ni. Bó bí èmi Mohbad ṣe ti ọwọ́ ọmọ ẹ bọ́, ìyá Wùmí, Wùmí, gbogbo ìdílé Wùmí from one generation to 10 generation, ẹ máa ṣánkú ni. Nígbà tó ti ẹsẹ̀ fi ń ṣánkú ti 20 years nínú yín, ẹ ó máa ṣánkú ní the end of 20th century, ó máa ṣánkú ní lágbára náà. Ẹ ní jèrè. Ẹ̀yin family burúkú, family òfò tó ń ba ayé jẹ́ burúkú wọ̀nyí, ẹ̀yin olùjì, ẹ jẹ́ kí n dúró pẹ̀lú náà. Bọ́dá láti ẹgbẹ́ ìpàmì lọ́wọ́ òṣèré bú yìí, ìṣàwórí burúkú yìí, ọ̀rọ̀ tó wọ́n ta padà sí. Òṣùwọ̀n sọ pé òṣàlá tó ń sọ kiri, ó ní wọ́n wá location kiri, ó ní wọ́n fẹ́ wá pé wọ́n fẹ́ wá kọ lẹ́tà ẹ̀, wọ́n fẹ́ wá fún mi ní kí ló ti ẹ̀ petition.
Ta ni?
Èmi ò ní kẹ́ má mú petition wá o, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti fẹ́ mú petition, òòṣà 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 bàtí ṣẹ́gbọ́n mi.
Kí ló wí?
Bọ́lá òòṣà òòṣà ó lóun fẹ́ mú, ó máa wá location mi kiri, ó ní wọ́n fẹ́ wá petition fún mi ẹ, ó ní wọ́n fẹ́ wá competition fún mi.
Petition fún kí ni? Wọn serious.
Ẹ wọ́n ní mò ń bú yàn lọ́rùn láìpẹ́, mò ń bú wọn. Àwọn olórí burúkú ọ̀rọ̀ wa ń ta àgbẹ̀nu sí wọ́n ní mò ń bú wọn. Ẹ máa ọ̀rọ̀ mi dùn wọn ni wọ́n tẹ̀ rí sí màtá mi mímọ́. Ìgbà tó ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá ṣàtì fẹ́ mú petition yẹn wá, Egypt ni mo wà. Ẹ jọ èmi wọ́n fúnra wọn tí ẹ mú petition yẹn wá, Egypt ni mo wà. Ẹ yẹ yín, Egypt bẹ́ẹ̀ ni mo wà. Ẹ mú petition yẹn wá fúnra yín wà láìta tí ìbá ti ní tì mí mọ́lé, kí n má lè gbé sàn láì pọ̀ sí mọ́lé. Tí ìbá ti ní gbé sí ẹ̀kẹ́ pẹ̀lú ọmọ àlè, tí ìbá ti ní tì mí mọ́lé, kí mi ní jáde announce pé mọ́lé pè mí lọ́mọ àlè.
Network ò dáa, God protection. Network ò dáa, dúró náà. Triple afẹ́ni. Afẹ́ni. Tẹ bá wà mí, tẹ bá sọ̀rọ̀, kò lè wà pa.
Bàbá tí èmi ló ń kàn ó.
Hello, Brẹ̀ láti.
Ó yá, sọ̀rọ̀. Triple tani?
Ẹ káàárọ̀, Ọlá Gold ló ń kàn.
Ọlá Gold, yeah.
Hello, bọ́dá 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 láti.
Ẹ káàárọ̀ gbogbo ilé o. Bọ̀dá Láti olórí ẹbí bàbá Bùkátà. Ẹ ṣé gan, ẹ ṣé gan ni brọ́dà mi, ẹ ṣé gan, ẹ kú àdúró tì.
Ẹ ra.
Mọ́mí Lighton, ìyá ọ̀rọ̀ bọ̀, everybody ni mo kí onílé, mo kí yín sà. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pọ̀ nítorí mi ní fẹ́ kí ọ̀dà Láìtì máa sọ pé alright, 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 tí wọ́n bá ti ń sọ alright, alright, ẹ máa wá lọ lé nìyẹn.
Káàbọ̀ mà.
So nǹkan tí mo fẹ́ sọ ni pé ìjọ́ tí mo join Justice for Mohbad yìí, mo nǹkan tí mo ká mọ́ gbogbo yín lẹ́nu, Mummy Jane ni mo wá wá bí. Nǹkan tí mo ká mọ́ gbogbo yín lẹ́nu ni pé bọ́dá Láti ń sọ pé àbúrò mi ni, Mummy Lighton ń sọ pé èmi ni màá ṣe yẹ.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Mummy Láìtàn, ìyá ọ̀rọ̀ bọ̀, Mummy Kọfí, ọ̀já abiyamọ tẹ́ fi ń pọnmọ, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ó jábọ̀. Ẹ jọ̀ọ́, ẹ pọn ọmọbìnrin yìí. I felt so bad for her yesterday when I was listening to all she was saying. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ó jábọ́ lẹ́yìn yín. Nǹkan tó múnú mi dùn tí mo fi sùn dáadáa lálẹ́ lánàá ni pé ọkọ ẹ̀ tó jáde tó sọ̀wọ́n bá tó sọ, mo wá rí i pé she's loved at home. Ẹ jọ̀ọ́ tó, because mental health ẹ̀ wà at stake. Mélòó mélòó nínú nǹkan tí ò tiẹ̀ tó yẹn tí ẹlòmíì ti ń pokùnso, tẹlòmíì ti ń commit suicide. Ọlọ́run ò ní jẹ́ kóun rírò ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má fi ẹnu lásán sọ, ẹ máa check on her déédéé. Tẹ́ ẹ bá ní WhatsApp ẹ̀, tẹ́ ẹ bá ní nọ́mbà ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ gbà. Mummy Láìtàn, ẹ jọ̀ọ́, ó dọwọ́ yín, ó dọwọ́ Ọlọ́run.
Òun ni ò fún wa ní nọ́mbà.
Ọlọ́run á dẹ̀ gbà fún yín. Ọlọ́run á fún yín ṣe.
Òun ni ò fún wa nọ́mbà.
Mo mọ̀ pé ẹ máa ń béèrè lọ́wọ́ ẹ̀, bọ̀dá láti ẹ béèrè lọ́wọ́ ẹ. Jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, she's not mentally stable, she's not mentally stable. Ọlọ́run á gbà fún yín. Ẹ kú ètò.
Ẹ ṣé gan, ẹ ṣé gan mà. Láìtàn, ṣe ti gbọ́ nǹkan tán sọ? Afẹ́ni.
Ẹ jẹ́ kí mi drop.
Ọ̀rọ̀ mà.
Bẹ́ẹ̀ ni, mo ti gbọ́ nǹkan tí tán sọ. Anything tó bá máa ṣe ń bìbà, èmi gan máa fún ní, mi ò mọ nọ́mbà ẹ o, bẹ́ẹ̀ máa DM ẹ̀, bẹ́ẹ̀ mo mọ state tó lóun ń gbé. Mi ò mind láti drive lọ, àbí bí 3 or 4 hours sọ́dọ̀ mi, máa wá máa láti fún support, especially gbogbo àwọn ọmọ Americans tó jẹ́ team àwọn ohun mi tó ń threat ẹ̀, tó ń fún ní threatening, tó lọ ń hack fóònù ẹ̀. Gbogbo bá ṣe lè ṣe solution fún authority ìlú yìí á bá wa dá sí i. I will give her support for that.
All right.